Owó ńlá ńlá táwọn afẹ̀míṣòfò ń gbà yìí, ewu ńlá wà níbẹ̀ o. Àwọn aṣòfin àpapọ̀ ilé wa ṣòfin kan, òfin náà ò sì lè ṣiṣẹ́ láéláé. Níparí oṣù kẹrin ọdún yìí ni wọ́n ṣòfin náà. Ohun tófin yìí sì wí ni pé aráàlú kan ò gbọ́dọ̀ sanwó fáwọn ajínigbé gbowó tàbáfẹ̀míṣòfò tí wọ́n ń jáwọn èèyàn gbé gbowó ńlá lọ́wọ́ wọn. Àwọn aṣòfin ní kinní yìí ló ń jẹ́ káwọn ajínigbé pọ̀ sí i. Báráàlú ò bá fún wọn lówó mọ́, ajínigbé gbowó ò ní í pọ̀ mọ́, àfẹ̀míṣòfò ó sì dínkù. Lóòótọ́, òfin tó dára ni, tàbí ká sọ pófin tí ibà dára ni. Ìyẹn tó bá jáwọn aṣòfin wa ṣohun tó yẹ kí wọ́n kọ́kọ́ ṣe. Òfin tó yẹ kí wọ́n ṣe gbẹ̀yìn ni wọ́n fi ṣáájú yìí. Èyí lòfin náà ò ṣe lè ṣiṣẹ́ níbì kan nílé wa. Kódà kó jáwọn amòfin Amẹ́ríkà ló bá wọn ṣe é. Níṣẹ́ ló yẹ káwọn aṣòfin wa ṣòfin ńlá kan tí ó kọ́kọ́ sọ gbogbo àwọn èèyàn ìjọba tí wọ́n bẹ̀rẹ̀ ètò láti máa sanwó fáwọn ajínigbé yìí sẹ́wọ̀n, kí wọ́n ṣòfin tí wọn yóò fi mú Abubakar Gumi tó ń gbowó lọ́wọ́ ìjọba tó ń lọ́ọ́ kó fáwọn jàǹdùkú Fúlàní yìí tẹ́lẹ̀. Òfin náà yẹ kó ju Gumi sẹ́wọ̀n pẹ̀lú àwọn èèyàn ìjọba tó ń kówó tó ń lọ́ọ́ san gbà náà fún un. Lẹ́yìn èyí, wọn ó tún ṣòfin pé táwọn ajínigbé gbowó yìí bá jíìyàn gbé, tíjọba Nàìjíríà ò bá ṣètò láti gbà wọ́n sílẹ̀ láàrin ọjọ́ 2 sí 3, kí Buhari kọ̀wé fipò ẹ̀ sílẹ̀, káwọn olórí ogun gbogbo àtolórí ọlọ́pàá kọ̀wé fipò wọn sílẹ̀ kíá. Òfin tó yẹ káwọn aṣòfin kọ́kọ́ ṣe nìyí, kí wọ́n sì tẹ̀lé òfin náà kíá. Bó bá wàá di pé wọ́n jí èèyàn kan gbé, táráàlú ó lè dúró dọjọ́ 2 sọ́jọ́ 3 tàbọ̀sẹ̀ kan pàápàá tí wọ́n bá fi bẹ̀rẹ̀ sí í sanwó fáwọn ajínigbé, ìgbà náà ni kí wọ́n ṣòfin ẹ̀wọ̀n fún wọn. Bíjọba wa ṣe rí làwọn aṣòfin wa náà ń rí. Odi nìrònú wọn ń bọ́ sí, ọ̀tá aráàlú sì pọ̀ nínú wọn. Nígbà tájínigbé bá jẹ́ nìkan gbé, táwọn jàǹdùkú yìí ń nà án, tí wọ́n ń fìyà jẹ ẹ́, tí wọ́n gbé fóònù sí i lẹ́nu pé kó pàwọn aráalé ẹ̀, tí wọ́n dáná sí i lábẹ́ lásìkò fóònù yìí, tó ń sunkún pé káwọn ọmọ, ìyàwó, ẹ̀gbọ́n àtàbúrò òun wàá gbóun, kí wọ́n má jẹ́ kóun kú sọ́wọ́ Fúlàní, tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ lójoojúmọ́ tọ́jọ́ kìn-ín-ní kọjá, tọ́jọ́ kejì tẹ̀lé, títí dọ̀sẹ̀ kan, tíjọba Nàìjíríà ò tiẹ̀ ṣe bẹ́ẹ̀ tó mọ̀ pé kinní kan ń ṣẹlẹ̀. Ọmọ wo ni ó wàá máa wo bàbá rẹ̀ kó ṣe bẹ́ẹ̀ kó kú sóko Fúlàní tí ò ní tètè sanwó tí wọ́n bá ní kó san? Abọ́kùnrin wo ni ó máa gbọ́gbé ìyàwó ẹ̀ bẹ́ẹ̀ tí ó lóun ò ní sanwó? Bẹ́ẹ̀ ìjọba fúnra ẹ̀, àgàgà ìjọba àwọn Buhari ló bẹ̀rẹ̀ ètò ká máa lọ́ọ́ sanwó fáwọn ajínigbé. Àwọn ni wọ́n ń fowó ńlá táwọn afẹ̀míṣòfò yìí lẹ́nu wò, tó fi jẹ́ tí wọ́n bá ti jáwọn èèyàn kan gbé, ìjọba ni wọ́n ránṣẹ́ sí tààrà tẹ́lẹ̀ pé iye báyìí làwọn fẹ́ẹ́ gbà, tí ìjọba ó sì máa rán Gumi àtàwọn míín sí wọn pé iye báyìí làwọn lè san o. Kí ló wáá dé táwọn aṣòfin wa kò tanná wádìí ọ̀rọ̀ bẹ́ẹ̀, kí wọ́n mọ̀ pé ohun tó délẹ̀ yìí kì í ṣẹjọ́ aráàlú, ẹjọ́ ìjọba ọ̀lẹ, ìjọba tí ò kójú òṣùwọ̀n, ìjọba tó fi hàn póun lòún ṣe pẹ̀lú àwọn jàǹdùkú yìí. Ta ni yóò kówó kalẹ̀ bọ́kàn ẹ̀ bá balẹ̀ péjọba yóò bóun gbèyàn ohun tí wọ́n jí gbé kalẹ̀ láàrin ọjọ́ 3? Ṣówó náà ló dùn ún rí bẹ́ẹ̀ ni? Àbọ̀wọ́ kékeré làwọn èèyàn yìí ń gbà ni. Ṣùgbọ́n ńgbà táráàlú ti mọ̀ péjọba Buhari kò ní í bá wọn gba èèyàn àwọn tí wọ́n bá jí gbé sílẹ̀, ìyẹn ni kálukú ṣe ń wọ́nà láti ya àwọn èèyàn wọn táwọn ajínigbé Fúlàní yìí bá gbé lọ. Bẹ́ẹ̀ owó tí wọ́n ń gbà yìí, ìnira ńlá ni yóò dà fún Nàìjíríà tìjọba rẹ̀. Àwọn tí wọ́n jáde nú àwọn táwọn Fúlàní afẹ̀míṣòfò yìí jí gbé nínú ọkọ̀ ojú irin tó ń ti Kaduna lọ sàbújá ń jọ́sí ní 100 mílíọ̀nù lẹ́nìkọ̀ọ̀kan àwọn ń san kí wọ́n tóó lè fà wọ́n sílẹ̀. Àwọn tí wọn ò tí ì rówó náà san ló wà ńbẹ̀ látoṣù kẹta ọdún yìí yẹn. Ìjọba Nàìjíríà pẹ̀lú gbogbo àwọn sójà tó ní kó lè gbà wọ́n jáde. Ṣùgbọ́n ńgbà táwọn ajínigbé yìí bá rí gbogbo owó yìí gbà tán, bílíọ̀nù 6 náírà lowó yóò kù sí, nígbà tó jẹ́ bíi 60 làwọn èèyàn tí wọ́n rí jí gbé lọ lọ́jọ́ náà. Ọ̀kan nínú àwọn ọ̀gá jàǹdùkú yìí sì ti sọ pé gbogbo owó táwọn bá rí, irinṣẹ́ ogun làwọn fi ń rà. Pẹ̀lú àwọn irinṣẹ́ yìí, báwọn yìí bá wàá dojú ogun kọ Nàìjíríà lóòótọ́, níbo la fẹ́ẹ́ gbé gbà? Ta ni yóò gbà wá? Nítorí ẹ̀ níjọba yìí ṣe gbọ́dọ̀ múra, kí wọ́n lo gbogbo agbára wọn láti láwọn afẹ̀míṣòfò yìí jìnnà, kí wọ́n lé jàǹdùkú Fúlàní yìí kúrò ní Nàìjíríà, Kí Nàìjíríà tóó bàjẹ́ tí gbogbo owó sì dẹrú wọn. Buhari ń sùn o, olórí ìjọba Nàìjíríà ń sùn, ẹ bá wa jí i dìde. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.